Àǹtí Ṣeun, mo bá pe àbúrò mi, kí ló dé tí wàá tọ̀rẹ́ mi, tí wàá ti ìyàwó mi jọ di ọ̀tá? Ṣé lóòótọ́ ló ń fẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi? Náà jẹ́ kí n mọ̀ ní o, ṣé lóòótọ́ ló ń fẹ́ wọn? Àkọ́kọ́ ni ìyá ẹni kò wá níbí báyìí o, ìyá ẹni kò wá ní láìfù ní o. Bọ́dẹ̀ Yakubu, hey, wọ́n mà ti níyàwó o. Àbúrò mi sọ pé òun ò ní nǹkan bẹ́ẹ̀ mi sọ, òun ò ní nǹkan bá mi sọ. Tí mọ́mì wọ̀ bá dúró báyìí, òun ò ní sọ̀rọ̀. Mọ́mì ló máa ń pè ní mọ́mì wa, torí mọ́mì mi òun ni ẹ̀gbọ́n ìyá ẹ̀. Bá mi sọ̀rọ̀, ó ní èyí tó ti gba Sátidé lọ́wọ́ yín tó gbé Sunday lé yín lọ́wọ́. Bọ̀dá yẹn tó pé Ìbàdàn ni wọ́n. Ṣé bẹ́ẹ̀ òkúta ni àwọn ọkọ ìyàwó yín? Bí wọ́n ti wá tọmọ́ Ìbàdàn. Gbogbo táìmù yìí, ìyàwó mi ti mẹ́rù, ó ti lọ́dọ̀ ìyá ẹ̀, Yakubu náà ti lọ́dọ̀ mọ́mì wọn. Kí ló ṣẹlẹ̀? Ẹ má gbàgbé, ọmọ àkọ́bí ló ń bú lọ́wọ́ báyìí. Ọmọ mi dẹ̀ sì kọjá ọdún kan. Bá ní wọ́n tiẹ̀, tó bá ti lọ́rọ̀ tó fẹ́ sọ, màá kó wájú ẹ̀. Bá kó wájú ẹ̀, bá ní kí dìde. Wọ́n ti lu Sátidé lára yín. Ìyẹn sá ń sọ̀rọ̀, ó ń bú mi. Ọmọ tó bàjẹ́, mi ì fẹ́ nà. Àǹtí Ṣeun. Ó lóun ṣáà wò pé, ó lóun bọ́ sórí bẹ́ẹ̀dì, òun ò róorun. Òun wẹ̀, ìyàwó òun máa tó dé. Tóun bá pè, á lóun ń bọ̀. Ìgbà tó yá, kò pick call òun mọ́. Ìgbà tóun máa fi pè bí nǹkan bíi 10 o'clock alẹ́, ah ah, ilẹ̀ má ti ṣú, òun wá ago ní, ó lóun ń bọ̀. Ó ní kó jẹ́ kó dàárọ̀ ọ̀la, kíní kan. Òun bọ̀ jàre, ó cut phone. Next one tó máa pè báyìí, ìyá ẹ̀ ló pick call. Kí ló ń ṣe ẹ́ ná? Bàbá Toyib, ó ń bọ̀, ó dàárọ̀ ọ̀la kó tó dé. Mo yanjú nǹkan kan ni. Ẹ má bínú mà, mi ò lè gbó wọn lóhùn. Wọn bó wọn tí mò ń gbó wọn gan. Ajá tó bá lọ ilé ẹkùn ni o. Ajá tó bá lọ ilé ẹkùn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Èmi náà rí bẹ́ẹ̀. Mi ì rórun sùn. Aago 11 ni mo gbéra. Ọlọ́kadà tó gbé mi láti ilé tiwa dé ilé tiwọn. Kò jìnnà pọ̀ síra wọn o. Ibi táa kọ́kọ́ ń gbé jìnnà sí wọn. Ibi táa ń gbé yìí ò jìnnà pọ̀ sí wọn. Ẹ dẹ̀ má gbàgbé. Ara bàbá ẹ̀ ò yá o. Mo bá gbéra. Mo bá délé wọn. Nígbà tí mo débẹ̀, mo bá ìyàwó mi ní sitting room, ó tiẹ̀ kanlẹ̀kùn. Ta ni yẹn? Èmi ni bàbá Toyib. Ah, lálẹ́ yìí, kí ló wá ṣe? Mo wá mú ìyàwó mi ní. Ilẹ̀ ti ṣú now. Ẹ tí wọ́n dúró dàárọ̀ ọ̀la ni, ẹ ṣáà ṣílẹ̀kùn fún mi. Kódà, torí pé wọ́n rí pé kò ń ṣe èmi nìkan ni mò ń kànlẹ̀kùn, wọ́n fi ṣílẹ̀kùn. Wọn bá ti má ṣílẹ̀kùn. Wọ́n bá ṣílẹ̀kùn. Mo bá wọlé. Àǹtí Ṣeun. Ìgbà tí màá, ìyàwó mi wà sitting room. Yakubu náà wà sitting room. Ẹ ti máa mọ̀ pé èèyàn méjì ló wà ní sitting room. Daddy wọn, wọ́n wà ní yàrá tí wọn. Àǹtí Ṣeun. Ṣáà sọ fún ìyàwó mi pé jẹ́ ká máa lọlé. Ló bá ní kí n máa lọ kó máa wá bá mi. Mo ní kó jẹ́ ká máa lọ lálẹ́ yìí. Ló bá ní pé kò sí wàhálà pé tó fẹ́ máa mú ìyàwó mi lọ lálẹ́ yìí, kò sí problem. Àtèmi, àtòun, àti bọ̀dá Yakubu ká jọ máa lọ. Mo lọ́kadà tó gbé mi wá kò lè gba àwa mẹ́tẹ̀ẹ̀ta. Kò ju èmi àti ìyàwó mi lọ. Ló bá ní kí èmi àti bọ̀dá Yakubu jọ máa lọ, kí ìyàwó mi ó sùn. Wípé bá dàárọ̀ ọ̀la, ìyàwó mi á wá bá mi. Èmi àti bọ̀dá Yakubu á jọ lọ. Bàbá fi ìyàwó mi ṣáà Bá ṣe ń lọ, ọ̀rọ̀ tí àbúrò mi sọ pé wọ́n lórí mi, òun lọpọlọ mi ṣà já sí. Tí wọ́n lórí mi lóòótọ́? Tí wọ́n á lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ pé wọ́n ti lórí mi. Ọ̀rọ̀ yìí mi ò rí bí yẹ sí. Mo ṣáà ń lọ orí ọ̀kadà tá a wà. N bá sọ fún gbàtà délé, n bá sọ fún Bọ̀dá Yakub. Mo ní Bọ̀dá Yakub, mo ní ṣe bí Abẹ́òkúta ni, ọmọ Abẹ́òkúta ni yín? Bá ní ẹ mo ní no, ẹ má ṣe ẹ. Báwo lẹ ṣe tẹ pẹ̀lú ìyàwó mi? Wọ́n ní pé ẹ̀yin ni ẹ̀gbọ́n ẹ̀, but Ìbàdàn lẹ́yìn náà, wá tẹ̀tàn mọ́ Abẹ́òkúta. Bọ̀dá yìí ní, "Àà, ṣé tẹ̀ bá nílé ìyá, èèyàn ò kí nílé bàbá ni? Tẹ̀ bá nílé bàbá, èèyàn nílé ìyá." Mo lọ́rọ̀ yìí ò clear sí mi. Ìgbà báyìí mo ti ń ro oríṣiríṣi. Mo ti ń ronú tí ń bí mi. Mo ní alẹ́ la máa yanjú gbogbo ẹ̀. Mo ní ọmọ ìlú wo ni yín? Bọ̀dá yìí ní, "À, Ìbàdàn làwọn, pẹ̀lú àwọn but àwọn tán l'Abẹ́òkúta." Ah, mo ní lọ́dọ̀ lọ́kọ́ máa sọ fún mi pé ẹ̀yin lẹ̀gbọ́n ìyàwó mi. Mo ní wọ́n sọ fún mi pé ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀ gbogbo, pé àkọ́bí ìyá ẹ̀ ni yín. So ẹ kàn tán mọ́ wọn ni. Kì í ṣe pé bí àkọ́bí ìyá ẹ̀ ni yín. Ok, tẹ bá tan mọ́ ìyàwó mi lásán, kí wọ́n láyé àtàbúrò mi, Fatia? Wọ́n ní Fatia, kò sí kan lára àwọn kan help ẹ̀ ni, ẹ kàn help Fatia ni. Kò sí kan láàrin yín. Wọ́n ní má dá ẹ, wọ́n dárúkọ ìyàwó mi fúnra nìyẹn. Má dá ayì lóhùn jàre, má dá ayì lóhùn. Ó kàn lọ mọ̀mù mọ̀mù. Ó lọ sọ mọ́ mi pé èmi àti Fatia àti bára alájọṣepọ̀. Níbo ló ti rí wa ní bára alájọṣepọ̀? Níbo ló ti rí wa? Ẹ́, níbo ló ti rí wa? Kíní kan. Mo ní bọ̀dá yẹn sáà ń sọ̀rọ̀ bíi ṣùgọ́mù. Ẹ̀rí dìdìrì méjì, wọ́n di àwọn, wọ́n di déńgé ọkùnrin méjì, wọ́n dè wọ́n sínú ìgbèkùn. Mo ní ẹ̀, àmọ́ àǹtí Ṣeun, gbogbo ọ̀rọ̀ yìí yóò ti tẹ̀ mí lọ́rùn. Bó ṣe ń ṣe mí, bó ṣe ń ṣe mí pé kí n rí ìyàwó mi, kí n nà, as in kí n nà. Nǹkan tó bí mi nínú ò tí ì yé mi o. Bóyá tí àbúrò mi ló bí mi nínú o. Bóyá lálẹ́ ọjọ́ yẹn, ìyá ẹ̀ ṣe dáadáa o, tí ò jẹ́ kó tẹ̀lé mi o. Àmọ́ ẹ̀ má tẹ̀lé mi náà ńkọ́. Àárọ̀ ọjọ́ kejì, èmi náà kọ́kọ́ jí nílé wọn. Ìyá ẹ̀ ní kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan, kó jẹ́ kí èmi àti ẹ̀ máa lọ. Wọ́n ní bojú mi kọ́ lọ́wọ́, mo ní kó ṣe ká máa lọ, kó lọ́rọ̀ kan tá fẹ́ lọ yanjú. Nígbà tí wọ́n tètè dá mi lóhùn, bí mo ṣe kó pàtí fún ìyàwó mi nìyẹn. Ó dẹ̀ pọn ọmọ sẹ́yìn. Ìgbà mo fún ní ìgbà tí mo fún nígbà rùn. Ah, mummy ẹ̀ ń fà mí. Mi ì tiẹ̀ fẹ́ dá wọn lóhùn. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ ìwọ. Ok, wọ́n béèrè pé kí ló ṣe tí mo fi nà án gan? Àǹtí Ṣeun, mo ń bọ̀.